108.
O ti fẹ́ kà tán náà, sí page 116 kan ló ń lọ.
Ṣé 116 lẹ pè ní?
Ẹ 116 ló dé.
Ok, mo mú bóyá ní 167.
No, 116.
Ok. No. Okay. Okay. Right hand side, yes. Then went to the left side at the back where Prime Boy was sitting. And when I saw him going there, he was trying to hit him, and I called the people in the other Prado that Mohbad is fighting with his friend, and everybody came down.
Ẹ Ṣe ẹ débẹ̀ yẹn o, ẹ débẹ̀ yẹn, kẹ gbọ́, ẹ tún gbọ́n tó jáde lẹ́nu DJ Bami o, tó kẹ̀ ní gbogbo wọn ò sí ń bẹ̀, wọn mọ̀ bọ̀ tí jẹ́ ṣẹlẹ̀ o.
Yes, the same to fún wọn. Yes.
Túbẹ̀ yẹn kà o, túbẹ̀ yẹn kà.
Okay. Yes, they went to the left side at the back where Prime Boy was sitting. And when I saw him going there, he was trying to hit him, and I called the people in the other Prado that Mohbad is fighting with his friend, and everybody came down. Question: fighting with Prime Boy? Answer: yes. And I called others to come because he was very angry at me for still allowing us to be at that show. So when I saw him trying to fight him, I could not go near him. I was scared. So I called others so they can help him. And by the time we got there, the glass was by the time we got there, the glass was already broken. Question: which glass was broken? The glass of the Prado. Rear screen side, the side, the last one on the back, the left hand side. Question: it did not wind down? Answer: the other side that does not, it is the other side that does not wind down. Question: so it was broken. How? Answer: for someone to say how, báwo ni Prado ṣe máa fọ́ bẹ́ẹ̀? The glass is very strong, like very, very strong.
Nǹkan tó ń tẹ̀mí ń dìmú rẹ̀ sí. Wùnmí sọ wípé she went down nígbà tí Mohbad àti Prime bẹ̀rẹ̀ ìjà lọ pé àwọn tó wà nínú Prado kóun tó pe àwọn yẹn dé, àwọn èèyàn ti separate, security ti separate wọn. Now DJ Bami wá lòun rí ìgbà tí ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀ tó fẹ́ lọ bá Prime Boy jà, pé ẹ̀rù wá ń ba òun láti súnmọ́ Mohbad. Ah, do you get that place?
Mm-hmm.
Àwọn ọmọ yìí ń pa fóònù nínú ọ̀rọ̀ street yín yìí yóò ga.
So answer, I don't know how I got there and I saw it was broken. Question, what state was the deceased when the glass was broken? He was standing and angry and we were trying to put him down, not to fight. Question, did you see any injury at that moment? No, it was until we got home. Ìwọ náà fífẹ́ yẹn pa.
Bàbá ńlá irọ́ ló pa. Bàbá ńlá irọ́.
Wọ́n kò sí wọn, wọ́n kò sí wọn, wọ́n kò sí wọn, wọ́n kò sí wọn.
Wọ́n kàn fẹ́ yí kinní yẹn lé Prime Boy lórí ni.
Wọ́n fẹ́ yí lé lórí ni. Ọlọ́run ló ní Prime Boy bá wọn lọ sílé.
Criminal ni àwọn pípọ̀ yẹn.
Ọlọ́run ló ní Prime Boy bá wọn lọ sílé.
So now, question. Are you saying it was a broken glass that caused an injury on the arm of the deceased? Yes. Question. You can say emphasizing so. Answer. Yes. Question. Where was Prime Boy at that moment? He came out of the car from the same side he was sitting. We already pulled Mohbad, so he could come out and we pursued him away. Question. It was after you pulled the deceased back that the glass broken. Answer. It was when we got there, we saw the glass was broken already. Question. The glass was broken as Prime Boy was still seated. Mo like
Nǹkan tí Prime Boy ṣe sọ pé ṣé jeep méjì ló wà bẹ́ẹ̀, ṣé jeep kan wà nínú jeep kan? Dàwa o.
Ó wá ní yes, the door was open and Prime Boy was sitting and Mo was standing like they were Having arguments and shouting at each other.
Queen.
Question. You could not pick any words in the altercation. Answer. I can't remember. Go Answer.
Ah.
We moved Mo away and told Prime Boy to leave the scene. We took Mohbad to his Prado, and not long after the fight, the other Prado moved and everybody got into their Prado and left. Question. Apart from the driver of the Prado, who else was in the same car with the deceased? A. Darusha, Prime Boy, his wife, and Spending. Okay. Question. Despite the fight, he still entered the same car. Answer. Prime Boy did not go with us. Ah, what ló ń sọ níbí báyìí? Apart from the driver of the Prado, who else was in the same car with the deceased? Only Darusha, Prime Boy, his wife, and Spending. Now they asked him another question like, despite the fight, he still entered the same car. Answer. Prime Boy did not go back with us. He stays at Ikorodu. Ah,
Ẹ mọ nǹkan tí wọ́n try láti ṣe. Gbogbo wọn, wọ́n cover up ìjà tí Wùnmí bá Mohbad jà pátá. Wọn ò fẹ́, wọn ò jẹ́ kó jáde pátápátá. Wọ́n cover ìjà tó ìjà 2 hours tọ́jọ́ ìjà yẹn lọ cover pátá.
Yeah, ìjà yẹn wà very important fún ọ láti cover. They've been covering it.
Oh, yeah. You don't know exactly what time you got to the house. The house? Question. Where exactly is the house? Orchard Road. Question. What time did you get home? I can't remember. I didn't check the time. Question. It was still dark. It was in the midnight. Question. The two Prado car got home together? Yes. Question. The deceased came out of the first car? Yes. Question. You came out? Yes. Do you stay in the same room in the house? No, we do not sleep in the same room. Question. You slept in a different room? Yes. But you went inside? Yes. Please tell us what he wore to the show at Ikorodu. He wore a white top and a black trouser and a shoe, but by the time we got to, he already pulled his top. Question. Was it long sleeve or short sleeve? Short sleeve. Did you see the top again? It was stained. Answer. Did you see the top again? One big question, was it stained? It was stained with blood, but West washed it the next day.
Ẹ̀rí bá mi yìí tó bá mú dáadáa àti West, wọ́n sọ nǹkan tó ṣẹlẹ̀.
Irọ́ yìí ti pọ̀ jù.
Question. Question. So what did you see? What time did you see him again? We are now on Monday. Answer. Yes, on Monday. Yes, on Monday. It was later in the night he came outside of the house, went to the kitchen and came to the parlor. I was watching movie and eating, and he said his hand was paining. And he said his hand was paining him, and I was like, we could not get a nurse today. And I have been trying to get nurse that tomorrow the nurse will come. Question, was it dripping of blood? Answer, little by little, but it was not rushing like that. But nígbà tó béèrè lọ́wọ́ Àdúrà, Àdúrà sọ pé cotton yẹn, pé ẹ̀jẹ̀ yẹn ti dry, àbí nǹkan tó sọ kọ́ yẹn?
Ẹ ó ní ẹ̀jẹ̀ yẹn, pé ẹ̀jẹ̀ yẹn ò jáde mọ́ lọ́jọ́ Monday. Eléyìí sì ń sọ pé alẹ́ Monday ni Mohbad bọ́ tanulé wá sí kitchen. Àdúrà kẹ́nà kò sẹ́ni tó rí Mohbad mọ́ lọ́jọ́ Monday, pé kò sẹ́ni tó rí rárá rárá.
Okay. Did he damage it? Answer. No, he just left it. Question. He just left it like that? Yes. Question. He came out at night? Yes. Question. Did you enter his room? No. Question. Was it the following day you entered, Tuesday?
And that was when you noticed the bedspread was blood stained. Answer. It was after we came back home after the death that I saw clothes. Question. There was a time you went to wake him up when the nurse came on Tuesday. Yes. He had slept all night and you woke him up.
Ṣe rí pé àwọn pípọ̀ yẹn kan ń fi ọ̀rọ̀ sí lẹ́nu.
He had slept all night.
Yes Na.
Oh, sorry, Koto. He has slept all night with the injury not treated. Are you sure you woke him up or he actually fainted and something and somehow he woke up? Answer. I woke him up. He was sleeping. Before the nurse came, he called me, and when I got there, he was like, "Don't worry." Then I went back downstairs. The court. I would like to ask that the journey to Ikorodu, you were coming from Boy, or where or were you coming from? Answer: From Orchard. From Orchard, we went to VI, opposite Four Point. Ibẹ̀ ló ti gbéra táwọn Cubana Chief Priest tí gbogbo wọn wà. VI, opposite Four Point. We went to meet the host of the show. The court: On which day? The day of the show. You know, I said that the Prado left. They went to VI to meet the host of the show while we were waiting for the other Prado. And when the other Prado came, we went to join them at VI. And from there, we moved to Ikorodu. The court: From VI to Ikorodu, was there any stop? Answer: They tried to stop when they told Prime Boy
God first, welcome.
When he told Prime Boy to come to our own car because the other one was choked, and I think we missed each other because it was a long convoy and we could not catch up. So he said we should not worry, that we should go. Because so there was no other stopover. No. Because he came straight to the town hall in Ikorodu and he was inside the Prado Jeep till the show started. Yes. Mr. A. A. George, Spending, you said he is not an artist, just another friend. Answer, ó nod orí up and down.
Ibi tó ti fẹ́ parọ́ mọ́ Spending lọ tún lọ.
Question by Mr. A. A. George. Mr. A. A. George, is he connected to Sam Larry? I don't know. Question. Is he related to Naira Marley? He is not related because that's the night period to the show. Where did the deceased sleep? He slept in his wife's room. In his wife's room. I thought Wunmi said Mohbad slept in his room nígbà tí wàhálà pọ̀, ó wá kanlẹ̀kùn yàrá òun tóun àti Liam wà, àbí bóyá mi lè rántí mọ́. Yes now.
Nǹkan tó sọ, ilé ẹ̀ ló sùn sí.
Okay,
Yeah, but you remember they said they moved him from his room to another room because of his.
That's what I'm saying now, but I mean, but
Ẹ mọ̀ pé irọ́ ni gbogbo nǹkan tó ń sọ fún wa, ọ̀rọ̀ wọn máa mí sí i ìgbà tó sòótọ́.
That's true, sure. So she was at this. Okay, sorry. Slept in his room. Question by Mr. A. A. George. Mr. A. A. George, paragraph 24. The nurse told you she had to get a drip. Reading. Where was the wife? Where was the wife all this while? She was at the scene, crying and trying to look for help. Níyàwó tó sọ pé ó wà ní kitchen tó ló ń so oúnjẹ. Tó ló ń ṣe fried rice.
Ẹ mọ̀ pé mo sọ pé àwọn kí àwọn nǹkan kan wà lọ́dọ̀ DJ Bami yìí that are not adding up.
Ìyàwó nìkan ló sọ pé òun ò sí ńbẹ̀, everybody sọ pé wà ńbẹ̀.
Question. Was the baby there? Answer, yes. She carried the child. The child was there when they were giving injection. Question. My lord, that will be all for this witness. David
The child was where when they were giving injection? Sorry, ma.
The child was there when they were giving Mohbad injection.
Okay.
So, I want to ask that the time interval between the period of Time the nurse came in to administer the injection and he went out and
Discrepancies pọ̀ nù kìnìún lọ.
And the nurse left. At the same time interval, he came back and he saw the deceased lying outside. Just the time interval. The court. He is asking the time the nurse came in into the time they rushed the deceased out of the house. How long? Answer: About an hour, like past 2 to 3 or 3:30 to past 4. That we took him to the hospital. That was like an hour or two, like from the house to the hospital. The court. Is that all for the witness? Yes. Question. You said in your testimony that the deceased was bleeding from Ikorodu to Oshi. You mean blood was coming out? Coming out? I was not in the car when we got there. It was bleeding. Question. The blood was coming out of the blood? Yes. Out of his body? Yes. The court. Was it rushing or dropping by dropping? Answer. It was dropping. Question. You said you stay in the house. You said you stay in the same house with the deceased. Were you always at the gate to know who ever come into the house? I'm not always at the gate. The court. There is no ambiguity in that. If he had seen the person, he will say he had seen. If not, he will say he had not seen. Question by T.E. Olawale. Mr. T.E. Olawale, apart from the
Ma, can we go through that again? No, that pé CCTV wà bẹ́ẹ̀, ó ní if he has seen the person, how will he see the person? Ṣé òun lórí CCTV ni?
Ó tọ́ ni, ó tọ́ ni, rọra padà díẹ̀ sẹ́yìn.
Wọ́n ní pé
Má bínú, má bínú, ó ti fẹ́ kà á tẹ́lẹ̀.
Which side are you talking about? I'm feeling sleeping.
Just what you read now, that same line tó sọ pé are you always at the gate or something? Tó ní pé if you have seen the person.
Okay.
Like two lines from where? Okay.
You said you stay in the house with the deceased. Were you always at the gate to know who comes into the house? I am not always at the gate. There is no ambiguity in that. If he had seen the person, he will say he had seen. If not, he will say he had not seen.
So that means CCTV wà lé yẹn, ó ń ṣiṣẹ́.
Court ló sọ bẹ́ẹ̀, Court ló reply yẹn.
Ó ń ṣiṣẹ́.
Court ló reply yẹn o. Court ló dáhùn question yẹn.
There must be a reason why they are saying if you have seen the person, you will say he has
Yes, court ló dáhùn question yẹn. Question.
Wà ní gate ni.
Ṣé ń gbọ́ mi?
Ó yá yá.
Ọ̀rọ̀ yẹn continue.
Question. Ṣé rí question yẹn gbà tó béèrè question ní ọwọ́ ẹ̀? Wọ́n ní you said you stay in the same house with the deceased. Were you always at the gate to know whoever comes into the house? Òun wá dá wọn lóhùn pé I'm not always at the gate. Court wá dá wọn lóhùn wípé if he had not seen the person, he won't say he had seen. If not, he will say he had seen. Ṣé ti understand part yẹn?
Okay.
Wọ́n ní reply ẹ̀ kò ń ṣe Sunday.
Kí ló ń wá fi fèsì?
Ọ̀ sọ kankan lè mọ́. Question by Mr. T. Olawale. Mr. T. Olawale, apart from the issue, do you have any issue with Naira Marley or Sam Larry? The court ló tún dáhùn ilé báyìí. I think that question too has been asked. He said I do not have any issue with Naira Marley because he has not beaten me. Question by Mr. T. E. Olawale. Mr. T. E. Olawale, whenever you travel in convoy, what is the means of communication between one vehicle and the other vehicle? A phone call. Ibi tẹ́ni nǹkan dé nìyẹn, ó sì pọ̀ o.
Parí paragraph yẹn.
Mo ti kà á tán. Paragraph ẹ̀ ṣé èyí tí mo kà á sí yẹn lásán tí mo kà yẹn?
Ẹ tó ń kà pé a phone call.
Ó wá ní phone call. Ó ní phone call.
Lọ́ máa fi communicate, like question, cross examination tí question tẹni yẹn ń béèrè yẹn, complete tibẹ̀ yẹn ká fi mọ.
Àwọn náà ni mo kà lọ.
Ok.
Mo ti kà àwọn náà ni mo kà á sì ní ó sọ pé phone call làwọn fi ń communicate.
Ok, ṣé èèyàn béèrè question mọ́?
Ó wá ní, "That will be all, Your Honour." So the court, witness, you are discharged. Your next witness, who do you want to call?
Ibi tó dé nìyẹn, ibi tí ti DJ bá mi dé nìyẹn.
Wọ́n wá fẹ́ pe ìyá Mohbad ló wá kàn báyìí. Ah, ìyá Mohbad kàkà.
No, wọ́n tí ìka ti DJ Bami tọ́
Ó ti kà tán, ó ti
Ti tán, DJ Bami ti tán.
Ìgbà tó sọ pé That, okay, wait, ibi tó sọ pé when he went to buy something and when he was coming back, that's when he saw that they were bringing him out.
116.
So as brought out his lifeless body.
Kò síbẹ̀ yẹn bẹ́ẹ̀. It's not there. Ṣègbọ́n òun mo kà yìí kò sí bíbá yìí.
That means That means the page is missing in your own. Ó wà nínú CCTV yẹn, mo ti gbọ́ tẹ́lẹ̀ somewhere else.
Ẹ̀mí náà, ṣé o ti ka ó ka bẹ̀ yẹn?
Ló ní pé they brought out
It's not there na ṣègbọ́n òun mo kà yìí.
Níbi tó wà tí nọ́ọ̀sì ti lọ ra nǹkan.
Tó dé
Mo ti kà bẹ̀rẹ̀ kọjá.
Ó ti kà kọjá.
Pé his body was lifeless. Wọ́n ní pé, how did you know? Wọ́n
Àwọn mo ti kà bẹ̀rẹ̀ kọjá. Ṣé ẹ ti sùn ní Mrs. Flex?
Okay, no problem. Mi gbọ́.
Mo ti kà bẹ̀rẹ̀ kọjá ibi tó wà tí nọ́ọ̀sì ti jọ jáde tó ti jọ lọ ra nǹkan. Mo ti kà bẹ̀ yẹn.
Okay, sorry. Well, I was distracted.
Ẹ mo ti kà. Yeah, so ti ya Mohbad ló kù. Ó dàárọ̀. Oh gosh.
Má kà tiẹ̀, má kà tiẹ̀ jọ. Sí ẹ ti DJ Bami yẹn la fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Ṣeré, one of the things tí mo ó fi ẹ pè wá according to the ṣe fẹ́ ká sọ̀rọ̀.
Ok, ẹ jẹ́ mi látọ̀dọ̀ mummy TBK nìyẹn, mute mic yẹn. TBK ní ṣe wà ń bẹ̀.
Ẹ jẹ́ kẹ́lì mi sọ̀rọ̀, mo ń ṣe nǹkan lọ́wọ́.
Okay, ó yá, over to you, ma. Ace Flakes, ẹ mute.
Sorry. Okay, so good evening again, everyone that is on the panel, especially After we have greeted.
Good evening, ma.
Okay, so nǹkan tí mo kàn notice nípa ti DJ Bami ni pé he too avoided talking about any fight at all. Kò sọ̀rọ̀ fight. The only fight tó dẹ̀ sọ̀rọ̀ nípa was the fight of Prime Boy, which he said they came to call him from his own private.
Wọ́n expect pé Spending máa sọ̀rọ̀ fight inú mọ́tò yẹn.
Now, nígbà tó ní pé ó pé ìgbà tí wọ́n fọ́ tó ti fọ́ glass yẹn pé Prime Boy ṣì wà nínú mọ́tò. Direction wo ló fi gbá fídíò kìíní yẹn lẹ́sẹ̀? Like, I'm looking at the Prado right now and I'm looking at where Mohbad is sitting on the right hand side. Ṣé wọ́n pé that means bóyá Prime Boy was sitting behind the driver. Ṣé get? Òun wà láàárín, then Mohbad wá jókòó sí the other side. Now, when Mohbad got down to go and call, to go and meet him, tó ṣílẹ̀kùn yẹn, ṣé left ni Mohbad tó fẹ́ fi ẹ̀ṣẹ̀ left gbà, or how did the hand now swing? How did the hand swing to the window of the Prado tó ti ṣílẹ̀kùn? Ṣe mọ̀ tí wọ́n bá wà on the left hand side? I imagine pé somebody sitting behind the driver in a car, Nigerian car, not UK now, Nigerian car tó yẹ pé left hand drive ni. Whoever is sitting behind the driver, tí wọ́n bá ṣílẹ̀kùn, ṣe àwọn kí ilẹ̀kùn yẹn máa wà ní left side lọ́wọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, ó máa wá lọ yípo ọ̀kó gbẹ̀yìn. Wọ́n dẹ̀ ní kó lọ yípo wájú ni.
Wọ́n ní ó lọ yípo wájú, ó dẹ̀ ṣílẹ̀kùn yẹn. Nígbà tó ṣílẹ̀kùn yẹn, tó ń jágbe mọ́ pé kó dìde, kó jáde, kó fi mọ́tò lẹ̀, kó jáde, kó jáde. Báwo ló ṣe launch ẹ̀ṣẹ́ yẹn? Ṣé left hand ló fi launch ẹ̀ṣẹ́ yẹn ló ṣe gbá window ni? Because window kìíní yẹn máa wà awkward tó bá fẹ́ gbá Prime Boy lẹ́sẹ̀, it will have been direct.
Ẹ mọ nǹkan tí ẹ mọ ibi tí mo fẹ́ kẹ́ wò.
So nǹkan tí mò ń tà láti sọ ni pé that part.
Mo fẹ́ kẹ́ rántí ibì kan, mi fẹ́ kẹ́ gbàgbé inú submission yìí o. Ṣe rí Wùnmí, ó ní kò sí èèyàn kankan.
Pé òun nìkan lòun wà ń bẹ̀ nígbà tí ìjà ṣẹlẹ̀. Spending gan ò sí ń bẹ̀, kò sí èèyàn kankan bẹ̀. Òun wá sáré fọmọ òun sílẹ̀ sínú mọ́tò, òun lọ pé àwọn tó wà ní the other Prado, pé ìgbà tó ń lọ pa àwọn tó wà ní the other Prado, ìgbà tó ń máa fi dé, wọ́n ti separate, òun ò rí nǹkan kan, òun ò rí ìjà, òun ò rí anything. Now DJ Bami sọ wípé òun wà lọ́wọ́ ọkọ òun Mohbad tó bọ́ọ̀lẹ̀ nínú Prado, tó lọ turn around, tó lọ bá Prime Boy jà. Òun wá sáré sọ fún wọn tó wà nínú mọ́tò, gbogbo àwọn rush débẹ̀, àwọn wá ṣe sí Prime Boy away. Are you getting it? N fẹ́ kẹ́ ẹ má gbàgbé mọ́ submission yín.
Mo ń get it. So ọ̀gá ni mò ń tà láti sọ pé at what point ni wọ́n lè, because if you look at the awkward situation, the awkward positioning of ibi tí Prime Boy jókòó sí lẹ́yìn driver, because Prime Boy must have been sitting behind the driver. Ṣé ọkọ̀ tí mo sọ yìí? So if Prime Boy was sitting behind the driver, nígbà tó ṣílẹ̀kùn yẹn, ilẹ̀kùn yẹn will be to his left hand and then his right side will be free, and then ọwọ́ ọ̀tún yẹn, ọwọ́ his right hand ló máa fi gesture sí pé kó bọ́lẹ̀, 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 I don't want to see ìṣẹ́ orúkọ yẹn. At what point ló launch ẹ̀ṣẹ́? Ibo ni Prime Boy dodge ẹ̀ṣẹ́ yẹn sí tó fi wá lọ gbá window yẹn ni òye mi.
Ẹ̀ṣẹ́ yẹn dẹ̀rẹ̀ ọ̀tún, ẹ̀ṣẹ́ yẹn dẹ̀rẹ̀ ọ̀tún ló máa fi gbá.
So báwo ni ẹ̀ṣẹ́ tó wá lọ?
So automatic Automatically ibi tí kinní sọ pé ó ṣe fu yẹn tí Spending ti ń ṣàlàyé ńgbà yẹn pé níbi tí inú ti ń bí pé tó fi ring ọwọ́ ẹ̀ gbà á and ring ọwọ́ ẹ̀ gbà á gíláàsì Prado yẹn ní side ibi tí ìyàwó ẹ̀ wà.
Ṣùgbọ́n ẹ̀
Àwọn try láti yọ ìjà àárín òun àti Wùnmí kúrò pátápátá ni.
But arọ́wọ́ ẹ̀ lọ́jọ́ yẹn, kò wọ ring throughout.
Kò dẹ̀ wọ ring throughout.
Yes, I check àti wo nígbà tó sọ̀rọ̀ ring, everybody check tó kò wọ ring lọ́jọ́ show yìí.
Hey,
So mo wò pé at what point and how did it come? Ṣé Prime Boy ti bọ́lẹ̀ nínú mọ́tò nígbà tó fẹ́ gba lẹ́sẹ̀ ni, so that ó wá miss ìyẹn ló wá fi lọ gbà? Was it facing?
O ẹ mọ̀ pé Prime Boy ní bóyá Prado mi wà ní Prado tóun jókòó sí.
Yeah, because that's how it sounding right
Ó ní because òun ò rí pé gíláàsì kò ṣàbí àbí tó bá fọ́ gíláàsì aṣáàgbọ̀n sára.
So really, he didn't speak about it. Tí Spending sọ pé wọ́n dúró ní Orchid Junction yẹn, tí Bùnmi sọ pé òun fẹ́ lọ dúró sóòtẹ́ hàn.
Kò sọ̀rọ̀ lọ́bẹ̀.
Kò sọ̀rọ̀ lọ́bẹ̀ rárá. Kò sọ̀rọ̀ lọ́bẹ̀. Yẹn pé everything was normal, àwọn kan wọlé wọ́ọ́rọ́ pátá ìbáwọn ti já Prime Boy sílẹ̀ ní Kòròdú, so everything was now back to normal, so they went home normally. Ṣe mọ̀, kò sọ̀rọ̀ ìjà rárá, kò sọ pé anything ṣẹlẹ̀ nígbà tó délé, bóyá wọ́n jà, bóyá àwọn gbáriwo or anything. No, I didn't hear it. So that the Jebami needs to be looked at once more. He didn't tell the truth. Kò parọ́. And he tried so hard to avoid any kind of gbé ìjà ṣe.
Aṣọ tó dẹ̀ wọ̀ bọ̀ yẹn, ọ̀wọ́n ti sáré fọ ọjọ́ kejì.
Àwọn ti sáré fọ ṣàkóso náà ló sọ, ṣàkóso náà ló sọ pé Indomie tó jẹ kù, àwọn flush ẹ̀. Ṣàkóso náà ló sọ pé wọ́n flush Indomie.
Indomie tó jẹ kù.
Wọ́n á béèrè pé ṣé ẹ máa bẹ̀rẹ̀ tí wọ́n flush oúnjẹ ni tí wọ́n bá jẹun kù. Àwọn tó bá dẹ̀ poison yàn lọ́ máa ń flush oúnjẹ yẹn. Àwọn tó ń gbọ́ ẹ máa gbọ́ o, tó dà ẹ lè bú wa dáadáa lọ́la, because mo gbọ́ ètè sọ láàárọ̀ yìí. Wọ́n máa ń pé àbú wọn pé wọ́n ní Wùmí update kankan. So àwọn sọ pé àrí pé ìlú wa sọ pé kí wọ́n ti ń pè pé well, tó bá jẹ́ pé òun ò rí update yẹn nìyí pé, but if it was true pé ó update, that means ó ti drop it maybe almost immediately after posting it. Ìyẹn náà kì í ṣe pé, can you imagine these people? Anyway, èmi ò ní ṣépè for anybody because of èpè kọ́ mi o. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ṣe máa ṣe sọ́dà ìpè á máa padà sórí yín.
Àmín.
So anyway, back to the subject. So definitely this DJ Bami's account is not adding up. It's not adding up at all. Kò sọ̀rọ̀ ìjà rárá.
Is he saying there was no fight? Meanwhile, Àdúrà tí ò tiẹ̀ sọ pé ìjà ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó ní argument, very violent argument, ó dẹ̀ ní ariwo sọ nínú yàrá yẹn. Ó dẹ̀ sọ pé kò sí anybody tó rí Mohbad after 12, pé anybody tó bá ní òun rí Mohbad wá fètò.
The question is, kí ló fà tó tiẹ̀ di fóònù Mohbad mú throughout the show di gbogbo Monday? Kí ló tó ò ní access sí fóònù ẹ̀?
Kò sí anybody tó bá Mohbad sọ̀rọ̀ throughout Monday. Nobody reached him by phone.
Throughout Monday, wọn ò reach Mohbad.
Nobody has come out to say they spoke to Mohbad on the phone on Monday. Nobody.
And tẹ bá dẹ̀ wo nǹkan tí Lifestyle sọ nígbà tó wá sí Life West, ó ní pé SI gan àbí SL bí kinní ṣe yìí, pé ó pe òun lọ́jọ́ Monday yẹn pé ṣóun wà nílé, pé òun sọ pé òun ṣe pé ṣé òun ti mò ń kọ́ pé òun ní mò òun fi mò sílé ni, pé ó ní à òun ti ń rí, òun ti ń pe mò kò ṣe.
Láti reach
Lifestyle wá ní òun post, òun dẹ̀ expect pé kí mo comment, pé kò dẹ̀ tí comment, pé òun náà dẹ̀ ń pe number. That was Monday o.
Monday, yes. So nobody saw him on Monday. And in Adura's testimony, ó sọ pé he was in his room throughout. Wọ́n dẹ̀ ní ta ló wà pẹ̀lẹ́. Ó sọ pé CY. She was with him throughout on Monday. So tẹ́ bá wo that testimony Àdúrà yìí, tẹ́ bá wo ti bá mi, something is not adding up. Something is definitely not adding up. That's why tí fan yẹn ṣe fẹ́ kó gbogbo wọn padà wá. Òun wá ní pé ìgbà tó béèrè ní court pé ṣé wọ́n ní any new evidence, wọ́n lè justify ẹ̀. Torí ẹ̀ náà ṣe pé kọ́ pé Naira Marley lọ́yẹ̀ judge ẹ̀ ló wá ní kọ́ kúkú lọ pa àwọn bully wá and maybe the nurse. But if they have a good justification, they can always call them back. It's not cast in stone because we fact finding court ṣẹmọrú nǹkan bẹ́ẹ̀. So tó o bá ti lè ascertain kí ló really ṣẹlẹ̀, they need to look deeper. Wọ́n tiẹ̀ ní láti sọ pé àwọn ní new evidence, wọ́n kàn lè ní àwọn fẹ́ interrogate wọn all over again, àwọn ní more questions.
Ẹ jẹ́ fún mi.
Ẹ máa dúró sí, yeah. So Queen, you are welcome.
Thank you. Oh, sorry. Mo fẹ́ drive ni. Kíní yẹn ni mo sọ pé mo noticed láàárọ̀ yìí on one platform tí àwọn other side mention ìṣọ̀kan ní mo gbọ́ níbì kan bọ̀ ara wa ló sọ, so I didn't really pay attention to it. I didn't take it so important, but ẹnìkan nínú wọn ló sọ wípé ṣé ìgbà tí judge béèrè pé ṣé ìgbà tí lọ́ọ̀yà tó láti chambers Sanshitu ìgbà wọn fẹ́ kọ́ recall àwọn witness kọ̀ọ̀kan, ó wá ní ṣé what judge wá béèrè pé kí ni reason wípé by calling them, ṣé is will it probably like pé new evidence máa spring up? Máa yẹn wá dákẹ́. For God's sake, ẹni tó bá mọ nitty gritty at this case, ṣé kò yẹ kó sọ pé Black Widow ó conceal the fact pé wọ́n jà nílé ẹ́, and ìjà yẹn ó conceal pé wọ́n jà láti show tí tó fi dé ilé lójú ọ̀sìn láti ẹni career Mohbad. Ó lọ gàrí mọ́ Mohbad lórí, ó já Mohbad já lórí ní ó lọ́ọ̀kẹ́ níṣẹ́ tẹ̀, ó tún lóun lọ pẹ̀lú àtọ́jú pé wọ́n yẹ kọ́ ní yẹn sọ every judge ẹ pé
See your network or mine?
Ma?
Mo ní, is it your network or mine? Network.
Ṣé ẹ gbọ́ mi báyìí?
Ẹ wọ́n ti ń gbọ́.
Yes, we can hear you.
Ẹ̀hẹ̀, bó lẹ ti gbọ́, bó lẹ gbọ́ dé?
Wípé Ó conceal ìjà tó jà yẹn.
Bó lẹ gbọ́ dé? Ó kàn sí ìjà tó já yẹn, and ìjà yẹn, ohun tó fi lè conceal ẹ̀ dẹ̀ náà, òun conceal ẹ̀ and DJ Bami conceal ẹ̀, Conceal ẹ̀, gbogbo wọn conceal ẹ̀ wípé ìjà wípé àdúrà ìpàdúrà sọ pé ìjà yẹn ó ṣàbọ̀ pé and they heard noise up there, and bàbá Mohbad dẹ̀ rí ẹ̀jẹ̀ tó wà ní soap, sorry, tó rí soap to blood àbí blanket àbúrò ìgbà ìwà Mohbad náà.
Àdúrà.
So for all of
Mo sì rí fídíò ẹ, mo sì rí fídíò àbúrò ya Mohbad tó ní Wùnmí tó fẹ́ sọ pé irọ́ náà. Ẹ máa sọ̀rọ̀, ẹ jẹ́ fi wá fídíò yẹn jáde.
Especially Black Widow tó jẹ́ pé òun ló jà pẹ̀lú Mohbad last, why did she conceal that fact? Because she knows wípé tóun bá fi lè sọ pé àwọn jà, it could lead to her investigation, thorough investigation.
God First, bá mi wá fídíò àbúrò ìyá Mohbad yẹn of recent, àwọn kan sì post ẹ̀.
So mo expect pé kí lawyer yẹn kó respond to the judge pé reason táwọn ṣe fẹ́ recall òun nìyẹn, because they conceal that salient fact. Ṣó yé yín? So kò sọ kankan, ó kàn dákẹ́.
Ó dákẹ́.
Bàbá àjọ àdìgbò ó dákẹ́.
That's somehow suspicious. Báwo ni lawyer ṣe máa dákẹ́? You are asking for some.
Kò mọ ní kò mọ, that's what I'm saying. Nǹkan tí mo sọ ni pé
Báwo ni kò ṣe ní mọ̀?
SAN Shittu ló yẹ kó lọ síbẹ̀ náà. Bá tó ṣe máa rán junior.
Actually yẹ kó make a request yẹ, but wọ́n ló ní another case. Ìbúrò kan ló wá later, but wọ́n ti already kọjá.
Mi ò rí nǹkan kan níbẹ̀. The thing now is that ẹ nílùú yìí tó máa ń ṣe irú àwọn cases báyìí, they always allow public opinion. Wọ́n máa tún pé wọ́n tó bá ní evidence, àbí ṣó yé yín, mo wá síbi yìí báyìí báyìí báyìí.
Ṣebí Mr. Moses sọ pé òun béèrè question bẹ́ẹ̀.
Take it, no, yẹ kó tí mo sọ, I'm talking about our lawyer. Take it to ṣó yé yín, I'm talking about our lawyer ni mo sọ. Àwa táwa lórí social media táwa analyse, àmọ̀ jù wọ́n lọ. Ṣó yé yín? Àmọ́ we know this fact, this case like the back of our hands.
Kò tiẹ̀ ká mọ̀ jù wọ́n lọ because tó bá ṣe investigation wọn, àwọn lawyers.
Queen. Queen.
So right now, kí magistrate, kí ẹ má bínú ma, kí SAN Shittu
Okay.
Queen.
padà lọ sí court on next adjourned date, go, let him go to court. And in thank God pé tíyàn bá rí, you can make your prayers, your request in law, in court all over, over, over. O lè béèrè 10 times. Yàrá kò ṣó yẹ yín, o lè béèrè as many times as you want. So let the magistrate go back there. Sorry, let SAN Shittu go back.
Ìyá Mohbad sọ fún
Make that request.
Ma.
Ṣé, sorry ma, which of the ìyá àbúrò Mama Mohbad, which one?
First one tó kọ́kọ́ ṣe yẹn.
Okay.
So SAN Shittu see next adjourned date for coroner, he needs to go there and then make that request again and state all these reasons that state, then leave it for the magistrate to decide maybe they are worthy to be called back or not. But in a murder case, nothing, no stone to be left unturned. Ìjà náà kọ́ ló máa ń lead sí pé wọ́n para wọn pé, àbí when you fight, you could hurt each other, àbí that could lead to even death, àbí?
Correct. You're right.
Yes, so I don't know. So that magistrate, mo ṣàṣẹ sí nǹkan tó ṣẹlẹ̀. So now, SAN Shittu needs to go back to that magistrate, sorry, go back to the inquest and reiterate these points. Reason tó ń ṣe nǹkan bẹ́ẹ̀. So yẹn, even if the magistrate don't grant it, right? Then when they get to the higher court, then he can now emphasize it with the judge pé òun béèrè, wọ́n refuse ni. So to the fact magistrate don ó turn it down, I mean, they blame magistrate. Give her, I think if you didn't give her a concrete reason, why you should call them back. Supposing you have highlighted and stated the Black Widow, which is the wife of Mohbad, had a fight with Mohbad, and she deliberately concealed it and with her cohort, with DJ Bami, Adura, they didn't say nothing about it, and there was a fight in that house. Ṣó ti yé yín? Which is ọ̀rọ̀ tá à ń sọ yìí gan, the main thing nínú case níjà yìí gan now, because she knows ẹni tó bá báyọ̀ jà, one year and one day will be charged. Bóyá manslaughter ni o, ẹgẹ́ bóyá ó lè máa wọ ìjà mi.
And she made a threatening statement.
She made a threatening statement, so why? So I don't know.
I don't know why this and she too fi sí ibẹ̀ lọ́jọ́ yẹn.
Such criminal case torí mi ò mọ iye tó bá 10 million.
Queen, Queen, Queen.
Ma.
Èmi ò tẹ bá béèrè lọ́wọ́ mi, ẹ má jẹ́ ká sọ too much. Ẹ jẹ́ ká ẹ ti sọ solution sí pé ẹ jẹ́ ká dwell on that solution too much that ká máa sọ mistake yẹn. Solution yẹn ni pé ká máa sọ pé SAN Shittu gbúdọ̀ lọ.
Ah, mo bá ti fẹ́ get wọn.
Biggie one ló yẹ kán sọ̀rọ̀ yẹn fún Biggie one. Mú ìwà òun ó ṣàmà ní nọ́mbà SAN Shittu. I understand. Òun ni because ṣé ẹni tá a bá ń sọ ń sìn, a tún fáwọn olórí burúkú yẹn lọ́rọ̀ sọ̀rọ̀.
Okay.
So the best thing ni pé ká bá a ṣe ti sọ yìí, ẹni tó bá lè contact mú ìwà ní ká sọ fún kó contact ẹ pé bàbá yẹn gbúdọ̀ lọ, so that a lè lọ sọ pé
Àwọn tó ń bọ̀ o, wọ́n ní nǹkan tí òun fẹ́ ṣe, ó ní nǹkan tó máa ṣe. Tó bá padà wá, ó máa fi àwọn evidence míì hàn wípé lágbájá báyìí bá lágbájá báyìí jà. Kò dẹ̀ sọ, ó purposely yọ kúrò nínú ọ̀rọ̀ tó sọ. Ṣe mọ̀ ẹja bọ̀tẹ́ má yẹ ká sọ too much níbí báyìí.
Okay.
Ta ló fẹ́ submission again now? Everybody lè dákẹ́.
Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ gbogbo ilé, mummy, ẹ kálẹ́ o. God of everybody, ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́ o, Ayọ̀mí, ẹ kalẹ́ o.
Yes ma. Ẹ mummy, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, má Mo fẹ́ máa lọ, mo fẹ́ máa drive, ẹ jọ̀ọ́. So èmi rí èèyàn kan ti send number Mr. Miwa síbi tipẹ́tipẹ́ bá tí mi ní nǹkan tí mo bá bá wọn ṣe, mi ò bother ara mi. So let me try to call him now. I hope he answered me.
That should be good. Ẹ ṣé mà.
Okay.
Okay.
Ayọ̀mí máa lọ sí máa Ayọ̀mí máa ṣe submission tiẹ̀ lọ àbí gospel ló.
Ta ló fẹ́ sọ̀rọ̀?
Oníjọ́ kẹ́ńdà.
Ta ló fẹ́ sọ̀rọ̀?
Ẹ kálẹ́, ẹ kálẹ́ mà.
Ẹ ó dàn ní ti sùn ẹ láyọ̀mí ṣe fẹ́ sọ̀rọ̀, n fẹ́ lọ sọ́dọ̀ next person. Bóyá.
Bẹ́ẹ̀ni ma. Ẹ kálẹ́ mà. A kú ètò mà. Lórí ọ̀rọ̀ DNA test lèmi tí ẹ fẹ́ sọ̀rọ̀ ni pẹ̀lú Wùnmí. Because mi ì ráyè sọ̀rọ̀ lánàá yẹn tí mo fi bọ́lẹ̀ kú lórí panel. Ìgbà tí Wùnmí lọ kọ́ sórí IG tó ní bóyá DNA ò ní kò ní ṣe, tí ilẹ̀ ṣe pé wọ́n ti sọ nǹkan yẹn fún pé wọn ò ní ṣe DNA test.
Ṣo ní kọ́ ẹ copy nǹkan tó post yẹn?
Mi ní mo gbọ́ gbà tó ń sọ lánàá ni.
Tẹ́ ẹ bá ti rí nǹkan tó post yẹn, torí èmi ti wá, mo ti lọ wo page mi ò rí. Tẹ́ ẹ bá ti rí nǹkan tó post yẹn, ẹ má sọ̀rọ̀ lọ síbẹ̀.
Mi ti ẹ̀ mọ nǹkan tó mì láì jí gan.
So CY33 ló ń lò, ẹ má sọ̀rọ̀ lọ síbẹ̀.
Ok, ó yá, ẹ ká lómi sọ̀rọ̀.
Ọ̀rọ̀ nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ni mo fẹ́ ká sọ. Ọ̀rọ̀ kíní CTC tó kà ń sìn. Ṣé mummy ọlá oníkan tó fẹ́ sọ líbẹ̀ ẹ lórí?
Rárá, mi ò ní kọ̀ọ̀kan because a ti kọ́kọ́ treat ẹ̀ gbà kan. Second time gba tó ń treat ẹ̀ líle.
Okay, it is well. Oh, unmute your mic.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́. God first, mo ń bọ̀, ó máa play kinní yẹn o, mo ń bọ̀. All right, we're listening.
Mi ò mọ̀ gbà tí ẹ̀ka sixty down something something nǹkan tẹ́ something mi ò gbà tẹ́ ká yẹn bọ̀, notwithstanding, ẹ kàn jẹ́ kí n kàn ra brief ọ̀rọ̀ yẹn. Mà tá a bá notice Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó sọ àwọn ọ̀rọ̀ kan. In fact, the last gbàgbà bá lọ, ó sọ̀rọ̀, ó tún mention àwọn kọ̀ọ̀kan. To me, I could have just tell maybe àwọn tó ń tẹ̀lé bàbá kí wọ́n farabalẹ̀ kán note everything, kán kọ́ gbogbo nǹkan tó máa fẹ́ ma. Me, I believe in that Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ 100%.
Same as
Bàbá débẹ̀, bàbá bẹ̀, kí bàbá bẹ̀ wọ́n kó jọ ó fún wọn ní sáà tó bá ẹni tí bàbá bá need.
Bàbá ò kúrò Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, and even èmi fún ara mi ní platform mi yìí, èmi fẹ́ kí bàbá lọ jókòó ti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni. That is it.
God bless you, ma.
Gbogbo ràkàtì àtọ̀ ń ṣe lórí TikTok yẹn wá tọwọ́ mọ́ ọba ṣọ.
Yes, mo fẹ́ kábẹ́ẹ̀ lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kó jọ kó fún wọn ní lọ́ọ̀yà tó máa tó kó fún wọn ní lọ́ọ̀yà pé àwọn ò fẹ́ ní lọ́ọ̀yà, kó fún wọn ní lọ́ọ̀yà tó máa bá wọn bá kó case up, because gbogbo yìí táwọn èèyàn kàn ṣe yìí, ẹwù nǹkan tẹ ẹwù nǹkan tí kún yẹn sọ lẹ́ẹ̀kan wọn láwọn àkún tó sọ tó kú omi ìsìn wọn ẹ ti ní ó ti practice in Nigeria for the past 24 years, ló fi practice in Nigeria as a lawyer. Ó mọ nǹkan tó ń sọ kó tó di pé ó lọ sí US. Mo gbọ́ submission ẹ̀ lẹ́ni níbi kan tó ti sọ̀rọ̀ lórí platform, torí wọ́n ṣe nǹkan tó dùn, ó sọ̀rọ̀ gan mo ẹ mọ̀. But ẹ kí bàbá kí wọ́n sọ gbogbo nǹkan tó bá fẹ́ kán sọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa help wọn, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa help wọn, ó dẹ̀ máa fa case. Ó ti sọ ní ẹni tí ò yá kó rọrùn, ó máa expose ẹ̀. Tó gbogbo àwọn tí wọ́n kàn rán lọ, wọ́n á lọ ànígbọ̀n kankan, wọ́n á lọ ànírí kankan, wọ́n láwọn ṣe nǹkan dáadáa, àrí anything.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá help wa, kó fún wa lọ́ọ̀yà lọ́dọ̀ ẹ̀. So kó máa kó at least wọ́n máa ẹni kí tó máa lọ, wọ́n máa lọ fún wọn. Bóyá pé SAN bàbá need, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa fún wọn ní SAN tó máa back wọn up. Ẹni tó bá fẹ́ máa fún wọn. Ó lóun ò ní ìdòwò, ó ní anything tó bá ní ìdòwò, ó lóun ready. Tó bá fẹ́ ṣe Mohbad gan, ó lóun ready àti gbowó kalẹ̀, ó lówó wà lọ́wọ́ wọn. Kí làwọn ń disturb ara wa fún? Ẹ ṣe gan ma, nǹkan tí mo kàn fẹ́ sọ tèmi nìyẹn.
Ṣẹlẹ̀ ní àìdí ìgbà tí bàbá ń padà lọ sí Àbújá.
Mi ò ní ẹ̀dẹ́ mi kọ́ máa gbọ́ báyìí náà, kọ́ máa gbọ́ kálẹ̀ jọ. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé ibi tí bàbá máa gbé wà lọ́dọ̀ òun. Kí wọ́n jẹ́ kí bàbá yẹn dúró síbi tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá fi sí, kí security lè cover ẹ̀. Kọ́ máa yẹ kí bàbá yẹn lọ sùn kiri mọ́, kọ́ máa lọ ka mọ́ bẹ́ẹ̀. Tó bá ti kú ṣe bàbá yẹn lè ṣe, that's the end. Kọ́ jẹ́ kó dúró sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mẹ́ẹ̀, torí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan, òun gan wò pé báwọn ṣe máa gbé kiri á kúrò mẹ́ẹ̀. Àbújá tẹ̀mí ti gbé á kúrò, ẹ̀ máa ní ẹ̀ tún lọ síbi kan tó máa ká mọ́tò fún máa já bàbá yẹn tó gbé sọ́mọ́ gbé lọ́wọ́. Kí ló fẹ́ sọ? Kan kó sọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mẹ́ẹ̀, kó wà bíbẹ̀ yẹn, ó lóun níbi tó máa fi sí, á dẹ̀ fi security tó máa cover máa wà fún. Kí ni wọ́n ń lọ káàkiri fún? Ẹ ṣe gan ma, nǹkan tí.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ọ̀rọ̀ tẹ́ sọ yìí, mi ò ní kó ọ̀rọ̀ yín yẹn dànù. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n lẹ sọ, ọ̀rọ̀ ọlọ́gbọ́n òun lẹ sọ, because Brekete béèrè ní live show lọ bàbá Mohbad, "If you no get where you go stay, I get where I go put you where you go stay." Bó ṣe rí àfẹ̀mí kárí ní ti pọ̀ jù, show of shame ti pọ̀ jù, ó ti pọ̀ jù nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, because case yìí kò ń ṣe case ọmọ nursery and primary school, kò ń ṣe case ọmọ nursery and primary school. Èmi ò tiẹ̀ fẹ́ gbọ́ gbogbo ràkàtì àwọn tó gbé dání lórí TikTok yìí. Kó jẹ́ kí bàbá yẹn lọ jókòó sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kó máa communicate pẹ̀lú àbúrò ẹ̀ tó wà ní US, kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá handle case yẹn. Àwọn lọ́ọ̀yà tó ní bí tó ṣì ń ṣe ti coroner inquest, nígbà wọn bá gbé ẹjọ́ lọ sí higher court, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, the only thing Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa ṣe, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò lè fún wa ní justice, but he will expose them, he will expose them, he will expose the evil perpetrators. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ will do that. Gọ́ọ̀mẹ̀ntì tí gbogbo wa sọ pé kíní ló máa padà fún wa ní justice yẹn. Gọ́ọ̀mẹ̀ntì yẹn ló máa fún nígbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá ti fẹ̀dí wọn síta, gọ́ọ̀mẹ̀ntì yẹn ló máa padà fún wa ní justice. So for this man to have peace of mind, kí bàbá Mohbad lọ jókòó sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, that is the best thing. That is the reason tí mi ò fi lè kọ̀rọ̀ tẹ sọ́dà nù nìyẹn. Ẹni tó nífẹ̀ẹ́ justice.
Sorry ma, ẹ jẹ́ kan add kankan mọ́. Ẹ jẹ́ kí n add kankan fún yín mà. Ṣe rí èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀, mo wà ní Kwara State tẹ́lẹ̀. Mo ní something similar tó ṣẹlẹ̀ sí Mohbad yẹn ló ṣẹlẹ̀ lọ́dọ̀ tèmi náà. Mo sá fún ẹ̀mí mi, mo sá wá lọ sí Àbújá, mo sá lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Mo mọ nǹkan tí mo ń sọ. Mo lò good 4 years mi, iṣẹ́ tí mo ń ṣe, àwọn náà fún mi iṣẹ́ tí mo ń ṣe lọ́dọ̀ wọn, kó tó di pé gbà tí mo rí justice fún mo rí justice yẹn, mo ṣe wá sá wá sí UK pẹ̀lú family mi. Mo mọ nǹkan tí èmi mo dá ọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kalẹ̀ tí mo ní kó jẹ́ kí bàbá gbé lọ. Mo sọ fún àwọn West Home, I know what I'm saying. Ẹ jẹ́ kí bàbá yẹn jókòó síbẹ̀, ẹ jẹ́ kó jókòó síbẹ̀. Justice máa wọ́n máa rí fún bẹ́ẹ̀ yẹn oṣù 100%, 100%. Mo mọ nǹkan tí mo ń sọ. Ẹ má gbé kiri mọ́, ẹ jẹ́ kó jókòó sí. Mo jókòó ti lọ́rùn bẹ́ẹ̀ yẹn ni. Mo bẹ̀rẹ̀ sí bàbá yẹn, wọ́n máa kóra Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa fún wọn níṣẹ́ tó máa ṣe, tó bá yẹ kó fẹ́ máa fún kó bá fẹ́ máa gba contract, bá tún fún wọn ní contract. Kí ló dé tẹ̀ ń gbé kiri? Ẹ jẹ́ kó jókòó síbẹ̀ yẹn.
Nǹkan tí bàbá yẹn ṣe padà wá náà lọ́rọ̀ DNA, wọ́n dẹ̀ ti lọ court, wọ́n ti rí pé wọ́n ti hang ẹ̀ for a while until tó bá padà lọ. So I think it's a good time for him to go back to Abuja and continue.
Níwọ̀n gbà tí ìyàwó present ní DNA court, tí bàbá bá lọ jókòó sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, lọ́ọ̀yà bàbá, ṣùgbọ́n wọ́n ti sọ pé ẹni tó wà capable ni wọ́n gbélé lọ́wọ́, kó lọ fèsì, kó lọ máa argue it out ní DNA court, kí bàbá lọ focus lórí ta ló pọ̀ mọ́ ẹ̀, kó kọjá sọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kó jókòó sọ̀hún. Lọ́gbẹ́ lọ́gbẹ́ bọ̀ yìí gan ti pọ̀ jù, kó jẹ́ kó lọ jókòó sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. That is it.
Mummy Jókè.
Fast ṣẹ́rí ìgbà mi òtítọ́ máa ń korò, but.
Mummy Jókè, bọ̀bọ̀ Ghana yẹn máa ń sọ kankan pé surprise kan máa máa wá lọ́la. Mo lè ti gbọ́ lórí iṣu ẹ̀rí tó ti sọ ń gbà kan rí o. Ìyá mo ti sọ ń gbà kan rí.
Ṣé kíwèé?
Tó sọ pé ẹni tó bá fẹ́ gbé bàbá wá sọ́dọ̀ nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ó wá ń sọ tó wá tún sọ ní àná pé surprise kan ń bọ̀ fún wa lọ́la. Ipò ojú kan ń bọ̀ lọ́la. Ipò gbogbo nǹkan tá a fẹ́ sọ ká ó dùn fún ní Ghana. I don't know nǹkan tó sọ.
Ẹ bàbá Mohbad náà ní QH Radio.
Surprise kì.
Gbogbo ìyẹn kọ́ ni bàbá yẹn nídìí sí i.
Kò lè jẹ́, kò lè jẹ́.
Èmi gan wà surprise.
Surprise wà, surprise yẹn lè ní surprise tó ń sọ mi mọ̀ bóyá babaláwo Mohbad náà sọ̀rọ̀ nípa ẹ̀. Babaláwo Mohbad yẹn náà sọ̀rọ̀ nípa ẹ̀ sí mo ṣe kúrò lọ́dọ̀ ẹ̀ náà sọ bóyá wọ́n ní bóyá Mohbad ní ó ní.
Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ wa ní kọ̀ọ̀kan. Ah, ẹni mẹ́ta máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà.
Èmi ò mọ̀ o, because about 2 months ago, ṣe mọ̀ pé mo máa ń gbọ́ lẹ́kọ̀ọ̀kan, ló ní ẹni tó pé àwọn bàbá Mohbad náà fẹ́ wá, pé bàbá Mohbad fẹ́ wá.
Ẹ jẹ́ kíkún ìsọ̀rọ̀, ó dàpọ̀ fẹ́ fún wọn ní update tó run drive. Ẹ jọ̀ọ́ mà, ẹ̀sùn.
Mummy Jókè.
Yes.
Èmi ò advice pé kí bàbá kan miss one day ní DNA because he's a petitioner. Mo sọ nígbà tí mo ní mo ti sọ lọ́dọ̀ náà, mo ti sọ court man, because he's a petitioner, àwọn náà wà nǹkan lọ́dọ̀ court. So and his presence is so important. It shows that he's serious. He wants that thing.
Ẹ ọjọ́ tó bá fẹ́ wá fún àbí àfin DNA, á sọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, á wá.
Mo advice pé lọ́ọ̀yà àwọn máa la bá.
Ẹ mo ní á sọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, á wá, kó jókòó sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Kò ń ṣe every time ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń fún bàbá lówó o, torí the other time tán kúrò sẹ́yìn, there are reasons tán fi kúrò.
Kì í ṣọ̀rọ̀ owó mọ́ mi ọ̀la, ọ̀rọ̀ owó kọ́ ṣe bí wọ́n ṣe bá ń fún àwọn ẹgbẹ́ òyìn ń donate. Kì í ṣọ̀rọ̀ owó, kì í ṣọ̀rọ̀ kan tó máa jẹ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ìṣe Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní, "If you don't have house, I will give you where you to live." Aṣọ máa wà bẹ́ẹ̀ tẹ́bi fẹ́ pa ni, ebi ò lè pa, ṣó máa wà bẹ́ẹ̀ tẹ́bi máa pa ni? Gbogbo ràkàtì àtọ̀nṣe lórí TikTok yìí, ṣé kò pọ̀ jù ni?
Ẹ jẹ́ bàbá lọ. 4 years mo lọ lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ o, 4 good years mo lò bẹ́ẹ̀.
Ṣebí living witness ló ń sọ̀rọ̀ yìí?
Ọdún
Ẹni tó wá nǹkan tó bá so mẹ́ni tó máa bá wa lẹ́sẹ̀.
4 years mo lò. One.
Ẹ jọ, ẹ kalẹ́ mà o.
Ẹ kalẹ́.
Please don't sọ sọ.
Ẹ kalẹ́ mà. Ẹ jọ, mo fẹ́ fi kún ọ̀rọ̀ tí Ètìsúẹ̀lì sọ ni. Ṣe rí wí kí bàbá kan jókòó sí Àbújá, àwọn ẹlòmíì wọ́n kàn fi justice for Mohbad, wọ́n kàn fi make owó ni. Wọ́n kàn gbé bàbá káàkiri náà, gbé káàkiri náà, gbé káàkiri. Tí bí bàbá bá jókòó sí Àbújá, anywhere tí wọ́n bá fẹ́ lọ, tí Bẹ̀rẹ̀kẹ́ ti hand over, tó ti gba bàbá báyìí, anywhere all over the world ní gbogbo èèyàn Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní èèyàn sí. All over the world Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní èèyàn sí. Tó bá jẹ́ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ náà ni pé kiri Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní àwọn tó máa pè ibẹ̀ yẹn pé ẹ lọ ṣaṣojú fóun bẹ́ẹ̀ tí èèyàn kankan ò mọ̀. Bó jẹ́ ní kiri ni kò sí ibi tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò ní èrò ẹ̀ka sí all over the world. Ní tèmi kò fẹ́ fi kún ọ̀rọ̀ ìtìsú ẹ̀ tó bọ́lẹ̀ tí mo fẹ́ fi kún wọn lẹ́yìn.
Uncle, bàbá níyàwó dẹ̀ nọmọ mi, ó nọmọ kékeré lọ́wọ́. Ẹ jẹ́ ká tún bí yẹn náà wò.
Bẹ́ẹ̀ ni mà.